Fitafita kí Yorùbá ó lè kúrò lóko ẹrú. Ọ̀tá ẹ̀ ó bulẹ̀ jẹ́ ní Ìgbòho hero wa ní. Akọni tó ń jà fitafita kí Yorùbá ó lè kúrò lóko ẹrú. Ọ̀tá ẹ̀ ó bulẹ̀ jẹ́ ní. Yorùbá kì í mọ yìí tiwọn tó bá bọ́ sọnù wọn máa sáré ká. Ẹni tó tara ilé ẹ̀ lọ́pọ̀ kò ní ríra bódò wọn o. Ìgbòho hero wa ní. Akọni tó ń jà fitafita kí Yorùbá ó lè kúrò lóko ẹrú. Ọ̀tá ẹ̀ ó bulẹ̀ jẹ́ ní.
Ẹ jẹ́ á kíra wa kú ojúmọ́, ẹ jẹ́ á kíra wa káàárọ̀ níbikíbi tí ẹ ti láǹfààní láti máa wò mí jákèjádò àgbáńlá ayé. Àkàndá ọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mi kò yàtọ̀. Mo mọ̀ wípé gbogbo ẹ̀yin èèyàn wa, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé nílẹ̀ yìí àti lókè òkun, òun náà ni ara yín wà sòósòó, ọkàn yín ṣe tílo tìlò tílo. Bẹ́ẹ̀ ni ó ń wù yín láti mọ kí ni àbájáde ìgbẹ́jọ́ ilé ẹjọ́ Kútọ́nù torílẹ̀-èdè Benin tí ó wáyé lánàá. Wẹ́ bó ṣe rí lára yín náà ló ṣe rí lára tiwa náà, ṣùgbọ́n ṣe mọ̀ wípé ìpele ìpele láṣọ àlùbọ́sà, ètò ètò níyẹn gan tó mọ tiẹ̀, gbogbo nǹkan tó bá ti rọ̀ mọ́fin ìpele ìpele ni. Ká dúpẹ́ lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè Republic of Benin torí wípé wọ́n ní ètò àlàkalẹ̀ àti ìgbésẹ̀ tó dáa fún ètò ìgbẹ́jọ́ tiwọn. Lóòótọ́ ìdálónìṣèlú gẹ́gẹ́ bá a ti sọ, bí wọ́n ti ń ṣe nǹkan lọ́hùn ó yàtọ̀ sí tọ̀dọ̀ wa ń bí, ṣùgbọ́n oríṣiríṣi development ló wà. Lóòótọ́ ni ní tí gbogbo wa ń retí ni kí wọ́n yọ̀ǹda èèyàn wa lánàá, ìyẹn olóyè Sunday Adéyẹmọ Adéníyì tí gbogbo wa mọ̀ sí Ìgbòho Òòṣà. Ní tí yóò dùn mọ́ wa nú òun ni pé ká ní wọ́n fà á lé wa lọ́wọ́ lánàá pé ká máa mú lọ lé tàbí kó máa lọ láyọ̀ àtàláfíà, ìyẹn ò bá ti dùn mọ́ wa nú. Ṣùgbọ́n pàpà síbẹ̀síbẹ̀ náà, ẹ já dúpẹ́ lọ́wọ́ eyín tó jẹ gúgúrú abọ́ kan, bọ́ bá ròkúta yóò gbìyànjú díẹ̀. Ẹ já dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn agbẹjọ́rò tí wọ́n gbẹnu olóyè Sunday Igboho sọ̀rọ̀, ká sì dúpẹ́ lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè Benin. Bákan náà, tá a bá yin apó, tá a yin ọrùn, tá a yin ọfà, tá a sì yin òǹtàfà, ẹ má jẹ́ àgbàgbé ojú tá a fi sun ọmọ ẹranko. Ìdí ni pé bí ọ̀bá fọ́ yóò pàgbẹ́ ẹranko níbo dáadáa. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá tí wọ́n lọ láti orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àtìlẹ́yìn tó gbópọn fún olóyè Sunday Adéyẹmọ. Ká sì dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá tí wọ́n wà lórílẹ̀-èdè Benin tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ṣe mọ̀ wípé ènìyàn lásọ̀ mi, èèyàn lásọ̀ mi, mo bá bójú wẹ̀yìn tí mo rẹ́ nìkan mi, inú mi á dùn, ara mi á yá gágá. Ènìyàn lásọ̀ mi. Béèyàn bá wà nípò kan, bóyá nípò àìbalẹ̀ ọkàn, tó bá ráwọn èèyàn, inú rẹ̀ ó dùn, ara rẹ̀ ó yá gágá. Gẹ́gẹ́ báwọn èèyàn kan ṣe ń lérò wípé olóyè Sunday Igboho kì í ṣe akọni, even níwájú adájọ́ akọni ni, nígbà ìpọ́njú akọni ni, nínú ìkáyàsókè akọni ni, nínú ìṣòro akọni ni. Ìdí ni wípé ó sì dúró lórí àdéhùn rẹ̀. Bákan náà ní ọkàn rẹ̀ ò tẹ̀tì, ọkàn rẹ̀ ò shake wípé ibi tó bá já sí nígbà níwọ̀nba àgbà tá a ti mọ̀ wípé ibi rere òun náà ni ó máa já sí. Kí làwọn nǹkan tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ Republic of Benin lánàá? Kí ni àṣeyọrí tá a ṣe? Kí ni ìtẹ̀síwájú tó dé bá wa? Òótọ́, látàná lọ̀pọ̀ èèyàn ti ń send text message ni wọ́n ti ń gbìyànjú àti pè wípé àwọn fẹ́ mọ ibi tí ẹjọ́ dé, kí ni fate wa, kí ni àbájáde ilé ẹjọ́. Èmi gan níwòye àná mo wà níbi tí mo ti ń gba ìtọ́jú lọ́wọ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pírí lolongo jẹ́ àìbọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́. Òjòjò fẹ́ sògùn, ara ògùn ọ̀fẹ́ le, ṣùgbọ́n mọ̀tàmọ́ra. Ibo la ń lọ? Ibo la ti dé? Ibo ni a wà lọ́wọ́lọ́wọ́? Òun náà ni wípé ìgbẹ́jọ́ wáyé bó ṣe yẹ kó wáyé ní orílẹ̀-èdè Benin lánàá. And lóòótọ́, àárọ̀ bí aago 10 ló yẹ kí ìgbẹ́jọ́ ọ̀hún ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n kò láǹfààní àti bẹ̀rẹ̀ títí di aago 4 ìrọ̀lẹ́, lẹ́yìn tí wọ́n lé àwọn alátìlẹ́yìn olóyè Sunday Igboho kúrò ní àyíká ilé ẹjọ́. Ṣé mọ̀ wípé a ti fi òun ránṣẹ́ Tẹ́lẹ̀tẹ́lẹ̀, oríṣiríṣi ohun ni a ti fi ránṣẹ́ láti pe àkíyèsí ẹ̀yin olólùfẹ́ olóyè Sunday Igboho, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà tẹ́ fẹ́ lọ sórílẹ̀-èdè Kútọ́nù. Ohun tá a sọ ni wípé ẹ rìn jìnnà sí agbègbè ilé ẹjọ́. Ibẹ̀ náà láti pa oríṣiríṣi òwe wípé ká má ṣera wa ní àyà tó fẹ́ tójú ọmọ ẹ̀ ṣe, àti pàápàá kó má jẹ́ wípé àwa náà láfa ohun tí wọ́n fi pè wá léèyàn burúkú. Ìjọba orílẹ̀-èdè Republic of Benin, wọ́n jẹ́ orílẹ̀-èdè tó lófin, wọ́n jẹ́ orílẹ̀-èdè tí kì í ṣègbè lẹ́yìn òṣìkà. N tó ṣẹlẹ̀ lánàá òun náà ni wípé oníkálukú fi ẹ̀tọ́ tiẹ̀ sílẹ̀ àbí ìwádìí àbí ẹ̀sùn tiẹ̀ sílẹ̀, àwọn nǹkan tá a lè pè ní ẹ̀rí máa jẹ́mi ìṣó nílé ẹjọ́ tí yóò ṣègbè lẹ́yìn ọ̀tún, tí yóò ṣègbè lẹ́yìn òsì. Ẹjọ́ wo ló wáyé lórílẹ̀‐èdè Kútọ́nù? Ó yẹ ká là á kó yéra wa. Ìdí ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń gbé káàkiri wípé wọ́n mú olóyè Sunday Igboho fún ayédèrú ìwé ìrìnnà lọ sí orílẹ̀‐èdè Germany. Ìyẹn ò rí bẹ́ẹ̀. F9 parallel lélẹ́yìn. Olóyè Sunday Igboho ọ̀gbọ̀nà àlọ́mọ̀kọ́rọ́ yín láti fẹ́ lọ sórílẹ̀‐èdè Germany. Ó ní ìwé ìrìnnà tó múnádóko láti fò lọ sórílẹ̀‐èdè Germany. Ohun tí wọ́n mú fún ni wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti kéde rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń wá. Àkọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ti fi orúkọ rẹ̀ sí watch list pé ẹ dákun, ẹ má bá wa ṣàkíyèsí o, orúkọ yìí, èèyàn yìí, ìgbàkigbà tó bá fẹ́ gba ibodè yín kọjá lọ sórílẹ̀-èdè míì, ẹ bá wa mú. Lóòótọ́ náà ni ìjọba orílẹ̀-èdè Benin ni wọ́n mú olóyè Sunday Igboho fúnrú ẹ̀sùn bẹ́ẹ̀. Ohun tí wọ́n wá ń ṣe ni wípé kì í ṣe pé àwọn ò mú, àwọn falẹ̀ ìjọba Nàìjíríà lọ́wọ́. Kí lẹ̀ṣẹ̀ tọ́ṣẹ̀ gan-an? Kí ni tó ṣe tó fi fẹ́ sá kúrò lórí? Ó ń gbèjà àwọn èèyàn ẹni because oríṣiríṣi ẹ̀rí náà ló wà. Ìdí ni wípé oríṣiríṣi ẹ̀rí òun náà ni ó wà nílé ẹjọ́ láti fi hàn wípé àwọn onísùnmọ̀mí, àwọn adàlúrú, àwọn afẹ̀mí ẹni ṣòfò, wọ́n wọ ilẹ̀ Yorùbá láti fipá bá àwọn obìnrin lò pọ̀, láti pa àwọn èèyàn lọ́nà àìtọ́, láti fi ẹran jẹko, àti pàápàá àwọn ajínigbé tí wọ́n ń gba ransom lóríṣiríṣi. Gbogbo ẹ̀rí náà ló wà nílé ẹjọ́ láti ṣègbè lẹ́yìn olóyè Sunday Igboho, tí àwọn ìjọba orílẹ̀-èdè Benin tí wọ́n sì rí dáadáa wípé lóòótọ́ arákùnrin ó ń gbèjà àwọn èèyàn ẹni. Oríṣiríṣi ìpàdé àbí ìpàdé ìwọ́de ìta gbangba tí a ṣe lórúkọ Yorùbá Nation, òun náà ni wọ́n ṣàkíyèsí wípé ọlọ wọ́ọ́rọ́wọ́. Ṣùgbọ́n ẹjọ́ tó wà nílẹ̀ báyìí òun náà ni wípé ẹjọ́ afẹ́kẹ́ fi ṣọwọ́ sí wa lórílẹ̀‐èdè Nàìjíríà kó wá jẹ́ ẹjọ́ lọ́dọ̀ wa tí eléyìí tíjọba Nàìjíríà gbé tako olóyè Sunday Igboho. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé ìjọba Nàìjíríà wọ́n kó àwọn èèyàn wọn lọ síbẹ̀, wọ́n ní àwọn agbẹjọ́rò rẹpẹtẹ nílé ẹjọ́. Bákan náà ni àjọ DSS wà níkàlẹ̀. Oríṣiríṣi àwọn èèyàn òun náà ni wọ́n rán wá láti wá ṣe àtakò olóyè Sunday Igboho. Ṣùgbọ́n gbogbo nǹkan òun náà ló ní ètò lélẹ̀ tó túmọ̀ sí wípé ìjọba Nàìjíríà ò ní agbára láti kàn kí olóyè Sunday Igboho mọ́lẹ̀ kí wọ́n mọ̀ mọ́ bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ètò ìgbẹ́jọ́ orílẹ̀‐èdè Republic of Benin ó yàtọ̀ sí tiwa lórílẹ̀‐èdè Nàìjíríà. Tiwa níbí òun ni ká fáwọn agbẹjọ́rò láǹfààní láti máa gba ẹjọ́ àwọn onídùúró rò, láti máa bá adájọ́ àgbà sọ̀rọ̀. Ṣùgbọ́n ti orílẹ̀-èdè Benin, adájọ́ fúnra rẹ̀ òun náà ni yóò máa béèrè béèrè lọ́wọ́ ẹni tá a fẹ̀sùn kàn àti alátakò irú ẹni bẹ́ẹ̀. Ìwọ̀n èyí eléyìí ni wọ́n ṣe títí àná, títí tí ilẹ̀ fi ṣú. Níbo wá ni wọ́n bá ọ̀rọ̀ dé nílé ẹjọ́? Lóòótọ́ ni wọn ò tí ì dá olóyè Sunday Igboho sílẹ̀ bóyá yìí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lélẹ̀, tó túmọ̀ sí wípé àjàyè àjàṣẹ́gun òun náà là ń jà síwájú. Kí wá ní nǹkan tí ilé ẹjọ́ ṣe? Òun náà ni wípé àkọ́kọ́, wọ́n pàṣẹ wípé kí wọ́n tú handcuff tó wà lọ́wọ́ olóyè Sunday Igboho, kí wọ́n tú kúrò. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni wípé wọ́n fààyè gbà á láti lọ ṣe ìtọ́jú ara rẹ̀. Bákan náà ni wọ́n fún ìyàwó olóyè Sunday Igboho Rọ́pò láǹfààní láti máa wá rí ọkọ rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́, lílé tó túmọ̀ sí wípé a ti kúrò nípele tá a wà tẹ́lẹ̀, a ti bọ́ sí ìpele míì. Ohun tí wọ́n sọ ni wípé olóyè Sunday Igboho Yóò wà lọ́dọ̀ àwọn títí tí àwọn fi parí ìwádìí àwọn, tí ìdájọ́ yóò wá wáyé lórí ẹ̀. Bákan náà ni ká dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọba aládé lórílẹ̀‐èdè nílẹ̀ Yorùbá àti àwọn ti orílẹ̀‐èdè Republic of Benin fún ìdìde wọn, fún àdúrótì wọn, fún ìfọmọnìyàn ṣe wọn. Ọlọ́run aláàánú kò ní jẹ́ kí àṣẹ ọ́ tán lẹ́nu yín lágbára Ọlọ́run. Orí ìtẹ́ ò ní gbóná mọ́ yín. Ayé sọ̀rọ̀ yìn tá a lè fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ òní wípé àwọn gómìnà ilẹ̀ Yorùbá, wọ́n ní wọ́n kọ lẹ́tà sí orílẹ̀-èdè Benin wípé kí wọ́n má fi olóyè Sunday Igboho sílẹ̀ láàyè. Kí ni mo pè é? Àhesọ ìròyìn tí àti fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Tẹ́ bá ka ìwé ìròyìn dáadáa níbi ìjẹta àbíjẹrin, ẹ máa rí wípé gómìnà ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú, ó sọ gbólóhùn kan wípé àwọn ń gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Lóòótọ́, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀, kò sígbà téèyàn lè yí bèrè, ṣùgbọ́n ó yẹ kéèyàn ó fura. Yorùbá ní olè lóun ọ̀bọ tún lẹ̀kùn lé rẹ̀ ṣe, inú rẹ̀ ń dùn, ò sì fura. Ó yẹ kí èèyàn ó fura dáadáa wípé kí ni àjọṣepọ̀ tó yára wà láàrin àwọn gómìnà Sanwó-Olú tá a mọ̀ sí gómìnà ìpínlẹ̀ Èkó, tá a sì mọ̀ wípé ìlú Èkó, ìpínlẹ̀ Èkó, wọn ò fọwọ́, wọn ò fi ara sí ọ̀rọ̀ Yorùbá Nation. A rí wípé kò ní jẹ́, gẹ́gẹ́ bí èrò tèmi, kò ní jẹ́ positive result ló máa wá látọ̀dọ̀ wọn sí olóyè Sunday Igboho. Gbogbo ìsápá tiwọn náà kò ní ju wípé ohun tíjọba APC, ìyún ìjọba tó wà lóde, ní tí wọ́n bá fẹ́ ṣe, kí àwọn ọmọ against ẹ̀, káwọn tẹ̀lé wọn. Kí dẹ̀ ni ìjọba tí ń bẹ lóde fẹ́? Òní wípé kí wọ́n fi olóyè Sunday Igboho sọwọ́ padà sí orílẹ̀-èdè Nàìjíríà, lélẹ́yìí tí gbogbo ọmọ Yorùbá nílé lóko lódò lẹ́yìn odi tí wọ́n takò pátápátá wípé ìyẹn ò gbọ́dọ̀ wáyé. Kí ló jẹ́ kí n sọ̀rọ̀ yìí jáde? Ò ní pé mo rí fọ́nrán kan gbà tí ó fìdí ẹ̀ múlẹ̀, ṣùgbọ́n tèmi ò tí ì gbàgbọ́. Ìdí ni wípé táwọn gómìnà ilẹ̀ Yorùbá bá fẹ́ kọ lẹ́tà sí Republic of Benin wípé kí wọ́n bá wọn gbẹ̀mí olódì olóyè Sunday Igboho, lórí kí ló fẹ́ dálé, ẹ̀ṣẹ̀ wo lolóyè Sunday Igboho ṣẹ̀ wọ́n láàyè ọ̀tọ̀? Ṣùgbọ́n ẹ̀rí èèyàn ò ṣe gbàjẹ́, ẹ̀rí èèyàn ò ṣe gbàjẹ́. Wọ́n lè rí gẹ́gẹ́ bí ìdènà fún àwọn láti kó nípele táwọn wà láti bọ́ sípele míì. Bóyá ẹni tó ṣe gómìnà àkọ́kọ́ tó fẹ́ ṣẹlẹ̀ kejì, bóyá ẹni tó ń ṣe gómìnà lọ́wọ́ tó fẹ́ lọ sílé ìgbìmọ̀ asòfin àgbà, tí àwa sì ń sọ wípé pẹ̀lú ògo Ọlọ́run, kò yẹ kí ètò ìdìbò wáyé lọ́dún 2023 tá a bá jẹ́wọ́ pé à ń fẹ́ ìjọba àwa ara wa láàyè tiwa yẹn, self determination, tá a bá sọ wípé lóòótọ́ là ń fẹ́ Yorùbá Nation. Ẹ jẹ́ kó má jẹ́ èmi nìkan, ẹ̀yin náà gbọ́ fọ́nrán yìí, bóyá òótọ́ ni, bóyá rọ́ ni, èmi ò tí ì lè fẹsẹ̀ rẹ̀ múlẹ̀, àfi ìgbà kí ìgbà tá a bá tó fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Òun náà rèé o.
Lẹ́tà tí àwọn gómìnà mú wá fún ni wípé kí wọ́n pa á.
Wọ́n pa àbí kó gbé ránṣẹ́ sáwọn.
Wọ́n gbé ránṣẹ́ sáwọn. Àwọn gómìnà bíbá ẹni àbí gómìnà?
Tí ìtayé tí Nàìjíríà yìí ni.
Àwọn gómìnà sí Nàìjíríà náà send lẹ́tà.
Bẹ́ẹ̀ ni, wọ́n sọ ní lẹ́tà àtàwọn ọba kan sọ̀yìn. Ìsín ló wá sọ fún wọn pé òun ò ṣẹ̀. Òun ò ṣẹ̀ ní Nàìjíríà, òun wá jà fún ẹ̀tọ́ bàbá tó pé àwọn ọba yìí náà ni wọ́n gbé à ń pa. President ní òun gbọ́, òun lè rí ní ìròyìn. Ó ní wọ́n lè wọ̀ lùsì ká kọ́ bọ̀ kọ́ bẹ̀rẹ̀ sí báyàn kán dún bóyàn. Ó wá ní, for example, ètò ìṣẹ̀lẹ̀ bí báyìí, ṣé wọ́n rí? President ní òun rí. So president wa ní ó dà, kí ló fẹ́ kó ṣẹlẹ̀? Ó ní no, ibi tó lọ́n bá fẹ́, nítorí táwọn bá ìjọba ni wọ́n, ibi tó bá fẹ́ ní kó ṣẹlẹ̀. Ní president sọ pé ìjọba lòun náà, tí ò bá jẹ́ ìjọba ṣerú nǹkan bẹ́ẹ̀. Tí tó ṣẹlẹ̀ ní wípé ṣé kí àwọn yọ̀ǹda ẹ̀ fún Nàìjíríà ni àbí kán yọ̀ǹda ẹ̀ fún kó wà ní Benin náà? Ó ní no, tá bá yọ̀ǹda fún Nàìjíríà, tó bá já sí kú, òun gbà. Tó bá sì yọ̀ǹda ẹ̀ fún ibi tóun bá sì wà ń bí, ìlú náà lòun wà. So president Germany wa nawọ́ sókè kó fẹ́ sọ̀rọ̀. Ẹ president UK.
Ẹ ìránṣẹ́ president UK àbí lọ́ọ̀yà UK?
Lọ́ọ̀yà UK òun fẹ́ sọ̀rọ̀, lọ́ọ̀yà. So èyí wá pẹ̀lú aṣọ lọ́ọ̀yà ẹ̀, ó dẹ̀ ti mú lọ́ọ̀yà international kan dání tó jẹ́ ọmọ bíbí Benin. Èmi mà yẹn, obìnrin ni, àbúrò ló jẹ́ fún ìyá mi. So yẹn ti ń juwọ́ sí mi, so ni mo try láti bóun náà sọ̀rọ̀. So ìsín èyí wá sọ pé kò sí òfin tí ó tì í mú ó jà fún ẹ̀tọ́ lọ. Òfin dẹ̀ wà ní lágbo ní gbogbo àgbáyé pé kéèyàn jà fún tó bá jẹ́ títì ẹ̀. So ìsín Benin wá ní president wa dáhùn pé tí ó yẹ kí Yorùbá tún fi lẹ́tà ránṣẹ́ sóun, tóun bá tẹ̀fẹ́ release ẹ̀ fún wọn tẹ́lẹ̀, òun release ẹ̀ fún wọn, ìbí náà ló máa release ẹ̀ sí. Wọ́n fi ẹjọ́ sí Tuesday ẹ̀, ó ní òun ní release ẹ̀ fún Nàìjíríà láyé, torí àwọn kan dìde, àwọn kan, àwọn DSS àbáná ń pè wọ́n.
Ẹ wọ́n náà wọ́n jì ẹ wọ́n wá.
Wá. Wọ́n wá pẹ̀lú àwọn jíìpù kan láti jẹ ẹ̀ka ti wà níbẹ̀ ni.
Tó fẹ́ gbé wá.
Wọ́n fẹ́ gbé wá àti sójà. Benin ní agbára kan, kíní làwọn ń lò, system France, ìlú òyìnbó ní Benin máa ń lò. Wọ́n guide wọ́n dẹ̀ ní kán bọ́ fìlà wọn kó kán yọ fìlà kó lórí pátá, kán dẹ̀ kó bọ̀ wọn lẹ̀. So wọ́n ní president wa ránṣẹ́ sí wọn pé kán sọ fún wọn pé kán tọ́ tó wọn padà, ibi kì í ṣe Nàìjíríà. Pé tó wáyé pé Nàìjíríà náà ti rí mú òun ò láṣẹ láti wá síbẹ̀ wá bèrè nǹkan kan.
Ó dà bẹ́ẹ̀.
Ó sọ fún president wọn Buhari wípé kó má tó rán àwọn wá mọ́, tó bá fẹ́ fi gbé wá, òun fúnra òun lòún máa gbé sún plane wá fún wọn. Bẹ̀tì sí àwọn ẹbí ẹ̀ kan wà ní Nàìjíríà ní Benin tó dìde.
Àwọn
Well, fọ́nrán tí mo rí gbà nìyẹn tí mo fi ní ṣé lóòótọ́ ni, bó tiẹ̀ jẹ́ pé mi náà gbà wípé òótọ́ ni, ṣùgbọ́n àwọn nǹkan tá a bá rí lásìkò yìí, ó lè jẹ́ ẹ̀rí, ó lè jẹ́ òótọ́, ó sì lè jẹ́ irọ́, torí pé tíròyìn bá ti wà, oríṣiríṣi nǹkan òun náà ni yóò máa jáde, oríṣiríṣi àhesọ ròyìn òun náà la máa gbọ́, oríṣiríṣi nǹkan la máa fìdí ẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n ó dìgbà tá a bá wádìí ẹ̀. Èmi ò nígbàgbọ́ pé gómìnà ilẹ̀ Yorùbá lè ṣe bẹ́ẹ̀. Why? Kí ni ẹ̀ṣẹ̀ tó lóye Sunday Igboho ṣẹ̀ wọ́n? And again, n tó máa wà lọ́kàn wọn òun náà ni wípé kí àwọn ó lè ní àṣeyọrí lórí ẹ̀, káwọn dìde sí ìrànlọ́wọ́ ẹ̀. Táwọn bá gbà á, ó ṣeé ṣe káwọn láǹfààní láti bá a sọ̀rọ̀ wípé kó gbàgbé agitation, àwọn ò ní nǹkan táwọn máa ṣe tílẹ̀ Yorùbá tí ó fi dáa. Wọn ò ní àwọn ètò tí wọ́n ṣe lórí ètò ààbò ilẹ̀ Yorùbá. N tó wà nílẹ̀ báyìí òun náà ni wípé wọ́n ti dá olóyè Sunday Igboho padà sí àtìmọ́lé wọn mbẹ̀ títí di ìgbà tí ìdájọ́ yóò fi wáyé lórí ẹ̀. Ohun tá a ṣá nígbàgbọ́ òun ni wípé wọn ò ní dá padà wá sórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀nà méjì náà ni: bóyá kó tẹ̀síwájú lọ sórílẹ̀‐èdè kórílẹ̀‐èdè tó bá wù ú, tàbí kí wọ́n pèsè ààbò tó bá péye fún un lórílẹ̀‐èdè Republic of Benin. Bí gbogbo nǹkan bá sì tún ti ń lọ pẹ̀lú ògo Ọlọ́run, á máa jẹ́ kí tìyàn gbọ́. Nípa ti voice note tí wọ́n fi ránṣẹ́, àwọn èèyàn tó wà lọ́hùn-ún òun náà ni wọ́n fi ránṣẹ́. Ohun tí wọ́n jẹ́ kó yé wa ni wípé ilé ẹjọ́ ò gba àwọn oníròyìn láàyè láti wọlé sínú gbọ̀ngàn ìgbẹ́jọ́. Bákan náà ni wọn ò gbà kéèyàn mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọlé, aago àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, nítorí pé wọ́n mọ̀ wípé ayé tẹkinọ́lọ́jì la wà lélẹ̀, tó túmọ̀ sí wípé sásà ní nǹkan tí kò lè record fídíò. Bọ́tìnì ọrùn lásán a máa record fídíò, aago ọwọ́, ẹ̀gbà ọwọ́ ó lè record fídíò, báírò tá à ń fi sápò ó lè record fídíò, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn eléyìí òun náà ni wọ́n ṣe ìwádìí dáadáa, wọn ò sì gbà àwọn oníròyìn láǹfààní láti wọlé. Bákan náà, gbogbo àwọn olólùfẹ́ olóyè Sunday Igboho náà ni wọn ò fún láàyè láti wọlé síbẹ̀. Tí kó tó di pé ìgbẹ́jọ́ parí, òun náà ni a gbọ́ wípé wọ́n ṣe ìgbẹ́jọ́ bòńkẹ́lẹ́ tó jẹ́ pé nínú ilé ni tí wọ́n fẹ́ nìkankan láǹfààní. Ṣùgbọ́n gbogbo nǹkan tá a bá ṣe lábẹ́ ọ̀dẹ̀, kedere náà ó ń bọ̀ níta gbangba ni. Ẹ má jẹ́ káwa olólùfẹ́ olóyè Sunday Igboho, gbogbo àwọn ọmọ Yorùbá tá a nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ká káyà sókè tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká nífọ̀kànbalẹ̀, ẹ jẹ́ gbà wípé ibire náà lọ̀rọ̀ yóò padà já sí. Ẹ jẹ́ gbàgbọ́ wípé ibi tá a fẹ́ kó wó sí náà ni yóò padà wó sí. Ẹ jẹ́ nígbàgbọ́ wípé ẹ̀rín ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ wa. Ẹ jẹ́ nígbàgbọ́ wípé ọpẹ́ ló máa end story olóyè Sunday Igboho, torí pé ìrọ̀rùn igi òun náà ní ìrọ̀rùn ẹyẹ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò ní ìfọ̀kànbalẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń jẹ́ ọ̀lọ́ lẹ́nu wọn. Bẹ́ẹ̀ lọ̀pọ̀lọpọ̀ èèyàn ti wà ní dùbúlẹ̀ àìsàn látàrí pé wọ́n gbọ́ pé wọ́n mú olóyè Sunday Igboho. Ń tà gbàgbọ́ òun náà ni pé olóore ò ní kú sípò ìkà, ẹni tí ó jẹ́ gbì kò ní kú gbì. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ò ní ẹ̀sùn tí wọ́n lè fi kan olóyè Sunday Igboho. Ohun tí wọ́n kàn ń tẹnu mọ́ náà ni pé ẹ yọ̀ǹda ẹ̀ fún wa, ẹ jẹ́ ká máa gbé lọ sí orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba Republic of Benin dẹ̀ insist pé àwọn ò ní yọ̀ǹda rẹ̀ fún yín láì rí ẹ̀rí àrídájú wípé arákùnrin ẹlẹ́ṣẹ̀ ni nítòótọ́. Àkàndá ọ̀rọ̀ Awíkonko kò ní jẹ́lé lọ fún sáà yìí. Ìgbàkigbà tí mo bá ní nǹkan tí ó jẹ́ ìtẹ̀síwájú tó jẹ́ tìdàgbàsókè lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, ńláǹfààní Láti wá sọ fún yín padà. Bó tiẹ̀ jẹ́ pé láìpẹ́ mo tún lè padà wá lórí ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì. God bless you all. Ẹ má gbàgbé láti like, ẹ follow page mi lórí Facebook, bákan náà YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko Live, Ìkórìtà Kò Yé Mi, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Títí ìgbà tátún láǹfààní àti pàdé, n ò ní gbọ́ bí sí ẹ̀yin náà, ò ní gbọ́ bí sí mi, àtèmi àtẹ̀yin kájọ fà ìkú dẹ́gbẹ́ra. Ó dàbọ̀.